Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ Bàbá Àròpọ̀ Ire. Ìròyìn tó jáde pé àwọn kan ti poison ẹ̀wà tó ń jẹ̀wà ní Ìbàdàn and all that, tó ń pín audio yẹn káàkiri. Mo ń láti gbé ìgbésẹ̀ lé lórí because lórí program kan lánàá tí mo ṣe pẹ̀lú Changemakers, mo made mention, but mi ò mo fẹ́ play audio yẹn, but mi tí fìdí ẹ̀ múlẹ̀ ni mi ṣe play ẹ̀. So now, ìgbà tí mo àwọn ọmọ tí mo rán jáde, tí mo eventually mo rán wọn ní orúkọ foundation, nǹkan tán bá bọ̀ òun lélẹ́yìí, ẹ wá gbọ́.
Ẹ káàárọ̀, ẹ káàsán ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ wa. Orúkọ tèmi ò yípadà, Bólà ìtọ́mọ̀yá nurse náà ni. So ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ tá a gbọ́. So ní bí nǹkan bí àná, bí aago 5 àná. So wọ́n ní ní church ìṣẹ̀lẹ̀ kan pé àwọn kan wọ́n jẹ̀wà pé inú wọn. So àwa ní pé ká wá láti iléeṣẹ́ Àtùpà Ire Charity Foundation. So wọ́n rán wa wá pé ká wá béèrè pé ṣé lóòótọ́ ni àbí irọ́ ni. Daddy, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Yes sir. Láti iléeṣẹ́ Àtùpà Ire Charity Foundation náà ti rán wa wá sà. Wọ́n ní pé ṣé lóòótọ́ ni àbí báwo gan ni nǹkan yẹn ṣe ṣẹlẹ̀ sà? Ẹ má bínú sà.
Kò irọ́ ni àwọn èèyàn ń gbé káàkiri láti máa fẹ́ lójú ju bó ṣe yẹ lọ. Lódodo ni pé cholera outbreak ṣẹlẹ̀, and tí a bá dẹ̀ mọ̀, ẹni tó bá mọ̀, tó ń follow ìlú á mọ̀ pé cholera outbreak ti wà káàkiri, tí ìjọba dẹ̀, ìjọba ìbílẹ̀ àti ìjọba àpapọ̀ pàápàá ń pariwo pé cholera outbreak wà níta. So cholera outbreak yẹn ló wà, probably èèyàn kan ló máa, torí ọ̀sẹ̀ ìkórè wa ni, so èrò dẹ̀ máa pọ̀ láyìíká. So ìgbà tá a ti kọ́ pé èèyàn kan ń yàgbẹ́, ó ń bì, kí ló lè ṣẹlẹ̀? Ṣe mọ̀ ìgbà tó jẹ́ èèyàn kan náà ya jẹ́ ká kan ẹ fún lóògùn ẹ ṣe báyìí. So a describe nígbà tá a rí pé ó fẹ́ máa pọ̀, ó fẹ́ máa gbé, kí ló lè ṣẹlẹ̀? Essence a fi bẹ̀rẹ̀ sí ní káwọn èèyàn máa lọ sí hospital nìyẹn. Nígbà tí wọ́n lè lọ sí, jẹ́ ká mọ̀ pé cholera ni. Eventually, kíá ni a dẹ̀ ti ní kán máa lọ máa gbé wọn lọ sí Olódó infection center tí Ajíbi gómìnà tán ṣe nígbà COVID. Ibẹ̀ ni àwọn èèyàn ń lọ, and people are doing very well now. So de pé wọ́n jẹ́ ẹ̀wà, wọ́n ṣe kinní kan níjọ Sẹ̀lẹ̀, à ń ṣe ìpèsè. Ìpèsè wà tájọ máa jọ jẹ papọ̀ láti tẹ́ bí mo ṣe tó yìí, mo jẹ́ mo ṣe tó báyìí náà ni. Kì ìpèsè òdẹ kì í ṣe dandan kó jẹ́ wà àbí kó jẹ́ rice, ó lè jẹ́ biscuit, ó lè jẹ́ ohunkóhun. So péyàn ń jẹ́ ìpèsè yẹn kò ṣe ní tá a ṣe ń ṣe níjọ mímọ́, kò dẹ́ ṣe tó burú. So kì í ṣe ẹ̀wà. Everyone, ẹlòmíì tí ò wá church ní Sunday tán ṣe ìpèsè yẹn, tó wá sí program tán ṣe lálẹ́, night program tán ṣe lálẹ́ níjọ́ Monday, ẹ wà infected. So it is not about ẹ̀wà àbí nǹkan jẹ, no, kò ṣe bẹ́ẹ̀ rárá. It's about the infection yẹn ó wọ àárín nítorí àjọṣepọ̀ tí àwọn èèyàn jọ lọ ní lọ́tún àti lósì, òun ló fa nǹkan yẹn. So kò sí nǹkan mìíràn.
Àwọn tó wá wà ní hospital yẹn, báwo wà níbẹ̀, báwo lára wọn?
They are responding very well, very very well, very very well. Àwọn ní ìkànnì ọmọ gbé fóònù fún tó fẹ́ bá ọmọ ẹ̀ sọ̀rọ̀. They are responding very well. Wọ́n ti ṣe dáadáa, wọ́n ti ṣe dáadáa. Wọ́n ti ṣe dáadáa.
Olúwo ṣé o. So gbogbo ilé, wọ́n ní pé kọ́lẹ́rà ló mú wọn. Wọ́n ní pé kò ń ṣe pé bóyá wọ́n fi poison sí inú ìpèsè ẹ̀wà yẹn. So torí gbogbo fọ́nrán yẹn ó ti tàn káàkiri. So láti iléeṣẹ́ Àtùpà Ire Charity Foundation náà ti rán wa wá pé ká wá ṣe kí ni o, ká wá ṣe àyẹ̀wò pé ṣé lóòótọ́ ni àbí ó rí bẹ́ẹ̀. Kò dẹ̀ sí wàhálà. Daddy, ẹ jọ̀ọ́, ṣá lè dé hospital yẹn?
Yes, ní Olódó. Ẹ bá Olódó ní after bá ti kọjá after bridge Olódó tó wó yẹn, ẹ ti títì ló wà, ẹ máa bá wọn bẹ̀, ẹ máa rí wọn bẹ̀ tó ń ṣe dáadáa.
Okay sir.
Àwọn health officer ti débílà láti Ministry of Health, wọ́n ti wá bí. Àwọn health officer wọ́n ti wá bí, Ministry of Health, wọ́n ti rí gbogbo nǹkan, wọ́n ti gbogbo àyè, wọ́n rí pé kò sí nǹkan kan bíi pé àti táwọn ti gbé kinní yẹn wá, kì í ṣe.
Because when we get there yesterday, it was very hectic, and we wanted to take our people out of there, and we wanted to take our people that are there. We wanted to take them out, but they did not allow us because they want to collect money from them. They did not even take care of them.
Kí ló kọ church hospital yẹn?
Láfíà hospital there, NNPC there.
Ṣé wọ́n ti wá gbé wọn lọ sí?
Ẹ wọ́n ti wá gbé wọn lọ sí Olódò yẹn. Ibẹ̀ yẹn ni wọ́n ti ń tọ́jú wọn dáadáa. Èrò pọ̀ nbẹ tó wà nbẹ.
So báwa, ṣé wọ́n ṣáà ti ń wà òkè?
Oh, everybody is responding to treatment. We are fine. We are all
Okay.
We are fine. We are fine.
Tó wọ́n bá fẹ́ lọ fi mọ́tò fáwọn yòókù wa gan.
Everything.
Okay, Ọlọ́run olùjọ mi máa darapọ̀ mọ́ wa.
Ok, nǹkan tán bá bọ̀ lẹ ti gbọ́ yẹn. Now here is my own opinion, and that is the reason why tí ẹ fi rí mi lórí ọ̀rọ̀ freedom struggle tèmi fi ń tèmi believe tí mò ń ṣiṣẹ́ lábẹ́nú. Ṣe rí àwọn kan, wá kàn jòkó síbì kan, wá kàn gbé voice note kan. Irú ẹni tó ń gbé voice note káàkiri nísìnyí, tó bá yá máa béèrè owó, ó lè sọ pé ẹ̀gbọ́n wà ń bẹ̀, àbúrò nǹkan ó ti jẹ wá kíní kan. All these stupid people around the place tó ń kàn ń rò pé wọ́n kàn lè máa purọ́ fáwọn èèyàn kan, máa dọ́gbọ́n gbowó lọ́wọ́ aráàlú òyìnbó. Ẹ rò pé ayé ìgbà tẹ́ ẹ máa ń purọ́ tẹ́ pé ẹ ti lọ gbé ẹnìkan nínú igbó, ṣe rò pé ayé ìgbà yẹn la wà ni? Ẹ̀yin fún ara yín lẹ máa fọwọ́ ara yín tẹ́ máa fi ṣe ra yín lórí ọ̀rọ̀ struggle tó wà níta yìí, nítorí pé àwòlóòótọ́ àfòótọ́ ṣe anything. Ẹlòmíì, ipò ló máa dùn kiri títì, ipò, egocentric, self-centered, selfish interest and all that. Àwọn èèyàn ò tiẹ̀ kí ẹ̀ and ọ̀lẹ dàrún ló ń ṣe most of them. Ọ̀lẹ ẹ Fúlàní pa wọn o, wọn jẹ́ kán lọ sóko. Come on, ibi tí wọ́n ti ń pa wọ́n jù gan, ibẹ̀ kan náà ti ń kó jẹ wá fún yín ni. Kò síṣu tílẹ̀ Yorùbá ò ní gbà kan náà. Ẹ ṣe yẹ gbogbo oko tí bàbá bàbá wa fi ilẹ̀, gbogbo ẹ sá kú òun bẹ̀. Ẹ jẹ́ káwọn kíní kan mọ kópa ẹ̀ mọ́ ẹ lọ́wọ́. Ẹ fẹ́ já, ẹ fẹ́ lọ sí Dubai, ẹ fẹ́ lọ sí kiri France, ẹ fẹ́ lọ sí what is it called, ìlú Gaddafi yìí, ibẹ̀ lẹ fẹ́ lọ. Ẹ dẹ̀ wo àwọn tó ń kó láti inú kíní Gaddafi yẹn, ẹ wo ojú tó ju tó ń fojú wọn rí. Èmi ò mọ báyìí fẹ́ ṣe léyìí. Even go oko tó wà lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn tí màálù ò débẹ̀ rárá, ẹ fọwọ́ kàn án. Mo ra àpò ńgbà kan, àpò tí mo ra, àpò cement and all that. À ń ṣe project kan church, àpò cement kan lè kó kán máa fi kinní sínú ẹ̀, àpò, what is it called, kẹ́ kó yẹ̀pẹ̀ sínú ẹ̀, kán fi kẹ́ ṣe iṣu, kẹ́ ṣe kinní. Wọn ò ṣe é. Ọ̀lẹ pẹ̀lú nǹkan tó ń ṣe wá, ọ̀lẹ ń dà wá láàmú, ọ̀lẹ. So ń sìn àwọn tá a rán lọ lẹ́gbọ̀n nǹkan tó ń sọ yẹn, irọ́ rádaràda. Wọn ò fẹ́ ṣiṣẹ́. Ìgbẹ́ ni wọ́n ti jẹ wa o, wọ́n ti poison wa o, wọ́n ti jẹ kíní kan, nonsense.